Tipẹ́.
Ẹ káàbọ̀ sórí ìkànnì Yorùbá Connect Worldwide, YCW. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé òní ní ọjọ́ Ajé, ọjọ́ kẹsàn-án oṣù kẹta ọdún 2026. Mo ní a ó ràjé jẹun, a ó ràjé mu, a ó ràjé ná, a ó ràjé lò. Ajé ògúnlùsọ̀ á fi ọ̀dẹ̀dẹ̀ àwa tí á fi ṣebùgbé o. Wọ́n ní wọ́n ti fọwọ́ òfin gbé arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀ṣọ́dì lẹ́yìn tí wọ́n ní ó lu arákùnrin kan ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Tèmítọ́pẹ́ Lawal lálùbami títí tí ẹ̀mí fi bọ́ lára rẹ̀ ní pápákọ̀ Marina nípínlẹ̀ Èkó. Eléyìí náà ló ti wá yọrí sí bí ìdílé arákùnrin náà, àwọn olùgbé ìpínlẹ̀ Èkó bí wọ́n ṣe ń ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lọ sí iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tó wà lágbègbè náà nípínlẹ̀ Èkó. Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ lánàá ọjọ́ Àìkú Sannde ní pápákọ̀ Marina, níbi tí wọ́n ní arákùnrin náà tí wọ́n pè ní Alhaji Oshodi tó ti na arákùnrin Tọ́pẹ́ Lawal pa lásìkò tí gbọ́nmi-sí-omi-ò-tó bẹ́ sílẹ̀ láàrin àwọn méjèèjì. Ní báyìí, wọ́n ní wọ́n ti fọwọ́ òfin gbé àfúrásì náà tí wọ́n sì ti tì í mọ́ iléeṣẹ́ ọlọ́pàá Lion gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí ṣe ń tẹ̀síwájú. Lákòótán, àwọn ìdílé àti àwọn ará ìlú eléyìí tí wọ́n péjú-pésẹ̀ sí iléeṣẹ́ ọlọ́pàá náà ni wọ́n ti ń pè fún ìdájọ́ òdodo lórí ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bá a ṣe máa ń gbàdúrà wípé tí kú bá wà lóde ká má ṣe bá wọn rìn lóde o, tí kú bá wà nílé ká má ṣe bá wọn sí nílé. Òun náà ló ṣokùnfà bí orí ṣe kó àwọn olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ kan yọ kúrò lọ́wọ́ ikú òjijì lónìí ọjọ́ Ajé Monde látàrí ilé ẹ̀kọ́ alájà mẹ́rin kan eléyìí tó dà wó lulẹ̀ lágbègbè Ọgbà nípínlẹ̀ Èkó. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ lẹ́yìn ìṣẹ́jú 3 eléyìí táwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ kúrò nínú àyíká ilé ẹ̀kọ́ náà. Ṣáájú ni ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ pé ọ̀pọ̀ àwọn ilé náà ni ó ti dà wó lulẹ̀ ní ìpínlẹ̀ Èkó tí eléyìí sì ti ń di lemọ́lemọ́, bó tilẹ̀ jẹ́ wípé nǹkan tó ṣokùnfà àwọn ìṣẹ̀lẹ̀ yìí náà ni kò tíì di mímọ̀ lásìkò tí ìròyìn yìí léde. Ìpayà ti bẹ́ sílẹ̀ lówùúrọ̀ òní ọjọ́ Ajé Monde ní àwọn agbègbè eléyìí tó wà ní pápákọ̀ òfurufú tìlú Àkúrẹ́, ìlú Àbò àti àwọn agbègbè kan nípínlẹ̀ Ondo látàrí ìró ìbọn eléyìí tó dún lójijì eléyìí tó ti mú kí àwọn ilé ẹ̀kọ́ di títì pa lójijì tí àwọn òbí sì súré lọ gbé àwọn ọmọ wọn kúrò ní ilé ẹ̀kọ́. Bákan náà, àwọn ará ìlú sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ló ti dá ìpayà sílẹ̀ lágbègbè náà gẹ́gẹ́ bí àwọn ìròyìn ìṣòro ètò ààbò ṣe ń jà ràìnràìn ní kíákíá. Wọ́n ní eléyìí náà ló ṣokùnfà bí àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ bí wọ́n ṣe pàṣẹ fáwọn akẹ́kọ̀ọ́ wípé kí wọ́n máa padà lọ sílé o fún ìdáàbòbò wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà ló ń peléke sí i tó sì ń ṣẹ̀rùba àwọn lẹ́yìn ìgbà tí àwọn agbébọn jí akọ̀wé ìjọba ìbílẹ̀ Òkèlójú ìyẹn Joseph Aládésùyí gbé àti àwọn ènìyàn méjì mìíràn ní abúlé Kájọlà lẹ́bàá pápákọ̀ òfurufú tìlú Àkúrẹ́. Wọ́n ṣàlàyé pé àwọn afurasí ajínigbé náà ni wọ́n ya wọ agbègbè náà ní déédé aago 10 òwúrọ̀ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè takòtako. Eléyìí náà ló wáá ṣokùnfà ìpayà láàrin àwọn àgbẹ̀, àwọn òṣìṣẹ́ àti àwọn ará ìlú. Gómìnà ìpínlẹ̀ Zamfara Dauda Lawal ni wọ́n ní ó ti kéde kíkúrò nínú ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP) láti lọ́ọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú tó wà lórí àlééfà ìyẹn All Progressives Congress (APC) nílànà òfin. Igbákejì gómìnà náà ìyẹn Mallam Mani Mumini òun náà ló fi eléyìí lédè ní ilé ìjọba lágbègbè Gusau nípínlẹ̀ náà. Ó ṣàlàyé pé ìgbésẹ̀ rẹ̀ yìí náà ló wáyé lẹ́yìn tí ó ṣe ìpàdé pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ káàkiri ìpínlẹ̀ náà látàrí ìjà abẹ́nú eléyìí tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP àti láti mú kí àlàáfíà gbòòrò láti gbógun ti ìṣòro ètò ààbò àti àwọn ìdojúkọ nípínlẹ̀ Zamfara. Bákan náà, igbákejì gómìnà náà ti rọ àwọn alátìlẹyìn rẹ̀ àti àwọn alẹ́nulọ́rọ̀ olóṣèlú gbòógì káàkiri ìpínlẹ̀ náà láti bẹ̀rẹ̀ sí ní forúkọ sílẹ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú tó wà lórí àlééfà ìyẹn APC. Fọ́nrán àwọn agbésùnmọ̀mí lórílẹ̀‐èdè Iraq àti Syria ìyẹn ISIS Ìyẹn olú-ìyá iléeṣẹ́ àwọn agbésùnmọ̀mí eléyìí tó ń domi àlàáfíà ilẹ̀ Adúláwọ̀ lápá igun ìwọ̀-oòrùn láàmú, ìyẹn ISWAP. Òun náà ló ń ṣàfihàn ọ̀pọ̀ àwọn ìbọn eléyìí tí wọ́n gbà lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí ISWAP náà lẹ́yìn tí wọ́n ní wọ́n ṣe ìkọlù sáwọn òṣìṣẹ́ ikọ̀ ológun orílẹ̀-èdè Nàìjíríà mẹ́rin ní ibùdó wọn nípínlẹ̀ Borno lálẹ́ Ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tó kọjá yìí. Fọ́nrán náà ló fìdí àwọn ìkìlọ̀ eléyìí táwọn amòye elétò ààbò ti ṣe lọ́jọ́ tipẹ́ wípé bí àwọn agbésùnmọ̀mí yìí bí wọ́n ṣe ń ṣe ìkọlù sáwọn ibùdó ikọ̀ ológun lórílẹ̀‐èdè yìí náà ni yóò máa mú kí wọ́n máa kó àwọn irinṣẹ́ àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun náà láti máa fi ṣe iṣẹ́ láabi wọn. Ìṣẹ̀lẹ̀ eléyìí náà ló kàn ń bọ̀ kí o. Wọ́n ní wọ́n ti jí arábìnrin kan gbé o ní iwájú ilé rẹ̀ nílùú Àkúrẹ́ nípínlẹ̀ Ondo lọ́jọ́ Etí Friday. Òun náà níṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, ìyẹn ọjọ́ 6 oṣù kẹta ọdún 2026 tí a wà yìí. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà ló di mímọ̀ látàrí bí fọ́nrán àkàálẹ̀ kan, ìyẹn CCTV, eléyìí tó ká gbogbo bí ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀ sílẹ̀ nílùú Àkúrẹ́, tí wọ́n sì fi ránṣẹ́ sí wa lórí ìkànnì yìí. Ní báyìí, à ń fi àkókò yìí ké sí àwọn òṣìṣẹ́ elétò ààbò àti gómìnà ìpínlẹ̀ Ondo láti sa gbogbo akitiyan wọn o láti rí i dájú pé wọ́n dóòlà arábìnrin náà. Ṣùgbọ́n lásìkò tí ìròyìn yìí léde, a kò tí ì gbọ́ nǹkan kan o lórí ìṣẹ̀lẹ̀ náà, tí àwọn ará agbègbè náà sì ti ń ké gbàjarè síta, tí wọ́n ti wà nínú ìbẹ̀rùbojo, tí wọ́n sì ní háà, ewu ń bẹ lóko Lóńgẹ́ o, Lóńgẹ́ gangan fúnra rẹ̀ ewu ni. Ní báyìí, àwa ń fi àkókò yìí a fi ń pe ìjọba ìpínlẹ̀ Ondo àti àwọn òṣìṣẹ́ elétò ààbò nípìnlẹ̀ náà wípé kí wọ́n dákun o, kí wọ́n gbé ìgbésẹ̀ ní kíákíá láti rí dájú pé wọ́n dóòlà arábìnrin eléyìí tí wọ́n jí gbé náà. Ní báyìí, ẹ jẹ́ kí a lọ wo fọ́nrán náà.
Gbàgbé chájì yẹn ẹni tó kọ́kọ́ wá.
Ọmọ kékeré yẹn gan wà ń bẹ̀.
Àwọn ọmọ yẹn
Friend sáré sá wọlé.
Sáré wọlé.
Ẹnìkan tó wá gba ẹ̀gbẹ́ mẹ́rin jáde.
Ẹni tó mọ̀ ni ìyẹn ní kó máa ń yìn lẹ́ẹ̀gbẹ́ yẹn dì mú kó máa yìnbọn ìwé yẹn ń drag yẹ. Àwọn mẹ́ta ni ọmọ yẹn sọ.
Green eléyìí tó wọ bíi green yẹn àbíkọ ńlá.
Kò jọ Fúlàní.
Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin ṣalábàápàdé ìkànnì yìí rèé, ẹ bá wa subscribe sórí ìkànnì yìí, Yorùbá Connect Worldwide YCW. Ẹ bá wa like, kí ẹ sì bá wa fi èròǹgbà yín hàn sí abẹ́ comment section wa. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.